Karate, I body na Bugatti, I go buy you Ferrari. You no get any choice but to marry. I go give you the khaki, you be calling me daddy. Comment tout à fait, je m'appelle Wandeko, je vais danser avec toi. Faudrait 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 Wandeko, je vais danser avec toi. Faut danser avec moi. I say you like Lukumba, oh yeah, that's like a willow Lukumba. I know say you like Lukumba, oh yeah, that's like a willow Lukumba. Hey, love, she got me falling in love. Hey, love, she got me falling in love. Hey, love, she got me
Hello.
Hi.
Can I join you?
Yeah, free world.
Oh, thank you.
Wà fún mi ní few minutes, mo fẹ́ mú nǹkan nu mọ́tò mi. Yeah. For the record, Bísí Adénúgà lórúkọ mi.
Adenuga.
Yeah, the name rings bell.
Oh.
Yeah, because kí ló ṣe lè sí? Kì máa mú ẹni tàbí
Driver tẹni kò gbé mi lọ school mo ò rí i.
Ó lè rí torí pé mo ti ránṣẹ́, but nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá gbé ẹ lọ sí school fún ara mi, ok? Tó bá dẹ̀ di ní ìrọ̀lẹ́, tó bá ṣetán pẹ̀lú lectures ẹ̀, á wá gbé ẹ, á gbé ẹ wá sílé. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé kó náà má ti ṣetán bíi tí mo rán, èmi fún ara mi náà ni màá wá gbé ẹ nìyẹn. Ìwọ ṣáà ti gbá mi láago tólóló, màá wá gbé ẹ. Kò síṣẹ́ mi tí mò ń ṣe.
Kí ni SS pé jẹ́ kí n lọ sí driving school? Ẹ jẹ́ kí n gbéra mi lọ sí school náà.
O ṣe sórí láti drive rẹ láti lè lọ sí school, stress ni. Stress ni driving, especially ní country tá wà yìí. Kó tó wá dọ̀hún, kó tó lọ sí class, ìyẹn náà tún wá stressful. Wàá tún wá ṣe tán, wàá tún lọ tún drive padà bọ̀ nílé. Má jẹ́ ń dààmú ẹ̀ tó gbogbo yẹn. O ti gbọ́? Ìwọ tiẹ̀ tó kàn ní láti ṣe ni pé ṣá kọjú mọ́wé ẹ̀ kó máa kà. Mi ò fẹ́ wàhálà fún ẹ, o gbọ́?
Kò ṣe wàhálà kankan.
Ẹ wo, ah, every time ẹ máa ní pé ẹ fẹ́ drop mi, ẹ fẹ́ drop mi, ẹ tún máa ní kí driver gbé mi lọ. Á tún sọ pé òun máa dúró dé mi tí màá fi ṣetán. Ṣé ẹ̀yin ò mọ̀ pé òun ọ̀rẹ́ mi máa ń pè mí ní ọmọ bọ̀tì ni?
Wọ́n bá pè ẹ́ lọ́mọ bọ̀tí, sọ fún ọ pé òun ṣe ọmọ bọ̀tí, ọmọ dàdí ni ẹ́. Jọ, ẹ̀ṣẹ̀ wo ló wà nínú pé kán pè ẹ́ lọ́mọ bọ̀tí? Àwa tá a jẹ́ pákó, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ńgbà tá a dẹ̀ ti dàgbà tọ́lọ́run ṣe ọlá fún wa yìí, tó jẹ́ pé ìwọ púpọ̀ ló tún wá kù lọ́wọ́ mi. Àà, tí nǹkan mi bá lẹ́yìn ọmọ bọ̀tí, jẹ́ kán pè ẹ́, kán pè ẹ́ ń bọ̀ tí raised to power 1 billion, èmi ò kíá. It's okay. Láàbọ̀ gbé bàgẹ́ kó jẹ́ ká lọ. Ọmọ bọ̀tí. Ẹnu bí ẹnu mi dé ìyàwó ọ̀rẹ́ mi kan bí ẹ̀ náà ṣe ṣẹnu nìyẹn tó bá ti bú àṣẹ. Tètè o, mọ̀rẹ́ni kejì.
Ṣé kí n dúró dé yìí?
Ní sùúrù.
Ṣé kí n dúró dé yìí?
Alpha. Oh, Níkẹ́, Bísí nìyẹn, Bísí, ọ̀rẹ́ mi Níkẹ́ nìyẹn. Hello.
Ṣé kí n padà wá bí kí n dúró mà?
Please don't mind him.
You're very beautiful.
See now. I want to go to class. I'll see you later.
All right.
Bye.
It's a pleasure. Ìyẹn wá ní kíni? And so, tó bá gbé dání ńkọ́?
Kí ló ń ṣe ẹ́? Ó ló lówó gan-an. Tó bá wá Monday, Camry ló máa gbé wá. Tó bá wá Tuesday, Honda ní oríṣiríṣi mọ́tò ló máa, mọ́tò ńlá ńlá.
Kí ló sì máa ń ṣe tó jẹ́ pé tó bá ti réyàn tó ní change díẹ̀ là ń dání, tó ń lo Camry, tó ń lo gbogbo ẹ̀ ọ̀rọ̀ inú ẹ̀, kí ni big deal gbogbo nǹkan tó ṣe yẹn?
Big deal wà bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó wà ń bẹ̀, kò sí nǹkan tó bá àwa náà ní mọ́tò òǹlé wa, mi kàn fẹ́ máa gbé wá school ni.
Èwo ni rọ́ǹsì? Mọ́tò ló ṣìwò lẹ nílé, ṣé mi ò mọ̀ délé? Ṣé wọ́n ló yá mi? Ṣé mi ò mọ̀ délé ni?
Ní sùúrù, school la wà, wọ́n ń wò wá.
Máa bá ṣẹgẹ́ yẹn o. Títí ló sọ̀rọ̀ tí ó ti gbàgbé.
Oh my God. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ló ń ṣẹlẹ̀? Jókòó láti wà láyé wa ẹ aláti wọlé. Iṣẹ́ tá à ń ṣe kàn dọ́ọ̀, àti iṣẹ́ ọmọ àti iṣẹ́ láptọ̀pù àti torí fún gbogbo ẹ̀kọ́ dọ́ọ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà ìjọ ìlàyé mi? Kí ni nǹkan tó ń ṣe láìfù wa gangan? Ẹ́ bọ̀ mo ti wá jókòó, mo ti rò, mo rò pé àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ wa presently bí a ká da gbogbo ẹ̀ nù, ká wá kó àwọn iṣẹ́ tuntun wọlé, gbogbo àwa bẹ̀rẹ̀ láti fresh, you get.
Wo, òótọ́ nìkan tó sọ. Even owó tá a lè fi ṣe big boys gan kò sí rárá.
A lè ṣe small boy gangan náà. Tíntínní boy kò sí ìta lè ṣe nínú ẹ̀.
Kí lè sọ̀rọ̀ báyìí náà? Ojúṣe náà là ń ṣe èyí tí ò gbára wọn, ìṣàfẹ́ para wa ni.
Àyàn lè kú o, àìsàn ni tí ó bá sówó, ẹni tí ó bá lówó lè pa ara ẹ̀ dànù.
Náà yóò fi mí lẹ̀ jàre.
Tún lè léyìí gan, kí ló ṣẹlẹ̀?
Bóyá kó gbé lára àwọn wèrè yẹn náà ló lè máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀.
Tell you things about me so unflattering.
Hello.
Hey, what's up?
Ẹ ta ló ń sọ̀rọ̀?
Your friend now, Olabisi Adenuga.
Oh my God, I've been expecting your call since. I'm so happy to hear your voice.
Same here. Mo kàn ní kí n ṣe àìsàn and I got to go. A sọ̀rọ̀ later, gbọ́.
Oh, no, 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 no. Let me ask for a favor.
Okay, what is it?
Ó kàn wù mí kí n fojú mi méjèèjì kí n kàn tún fi rí ẹni ẹ, bóyá kí wọ́n invite mi àbí kí èmi dẹ̀ invite wọ́n wá sí ọ̀dọ̀ mi.
Okay, that's not a problem, but ìwọ ló máa ní láti wá sọ́dọ̀ mi nìyẹn because I don't just go out.
Okay, ibo ló ń gbé, ibo nílé ẹ̀?
Banana Island ni mò ń gbé. Mi bá ní kó wá lọ́la, but popsi mo máa dé láti America lọ́la. Ó possible kan tó travel lọ sí Russia, wọ́n fẹ́ lọ ṣe meeting pẹ̀lú Abramovich. Yeah, wọ́n máa ń busy gan-an. Bó bá máa jẹ́ ṣá, máa get back say I'll call you later, okay?
Oh, really? Okay, babe.
Bye bye. Olórí ibu ìyá ẹ̀ kò sì lárí mo máa sanwó ni. Àwọn ìsáré gbowó lọ́wọ́ yìí náà.
Damn! Àti hámà àti lówó.
Àti lówó. Gbà síbẹ̀.
Wàá gbà yìí, wàá gbà yìí.
Bò dúró náà, dúró náà, kí ló sọ? Àwọn ọ̀gbọ́n wọn ló gbọ́ nǹkan tó ń sọ kọ́ ní ká máa jójú ẹlẹ́yà ni.
Ó yẹ kó fọkàn rẹ̀ balẹ̀ náà kí n tó lè máa jubilate. Tó yẹ kó mọ nǹkan tó ń sọ fún mi ni pé òun máa update mi bó bá ṣe ń lọ.
Kò ní kó wá.
Tí already ó yẹ ká ti mọ̀ pé owó máa wọlé báyìí sí because ó máa ní fúnra ẹ̀ ló pè mí náà.
Ṣé ti rí? Látijọ́ tá a ti rọ́mọ ẹ̀ Dave, mo ti mọ̀ pé ọmọ alálùbáríkà la rí yẹn.
Ẹ̀ á kó àlùbáríkà ọ̀hún. Ó tún ṣẹlẹ̀ kálùbáríkà yẹn máa tún wá fi wálẹ̀ lọ. Gbogbo àwọn iṣẹ́ òṣì tá a fi ń wẹ̀ tó wà bedroom yẹn, òun lọ kó gbogbo ẹ̀ báyìí máa lọ kó dànù.
Ọmọ wọn ti ṣe bẹ́ẹ̀ o.
Má fọ́ nìkan. Sún gbogbo ẹ̀ dànù. Ó dà pọ̀ ló kó bá wẹ̀ dànù.
Sún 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 everything.
Kí ló dé o lọ school?
Mo lọ school, ó rẹ̀ mí díẹ̀, mo ní headache.
Ó ṣe kí ni? O ní headache láti ìgbà wo?
Láti ìgbà tí mo dé láti school lánàá, but mo ti wà okay.
Ṣé mi ìdárùn báyìí? Báwo ṣe máa ní headache láti alẹ́ àná? Èmi àti ẹ̀dẹ̀jọ wà nílé, adẹ̀jọ jẹ, adẹ̀jọ mu, òde lè lánàá ẹ sọ fún mi. Ẹ́ ok, mo ti gbọ́, ó yá, hospital yá, ó yá, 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 lọ wọṣọ.
Daddy, daddy, kí la bá lọ, kí la bá bọ̀ tẹ̀tí ń sáré sọ̀rọ̀ hospital sí? Tó yẹ náà mi ṣe fẹ́ sọ fún yín. Ẹ wò, mo sọ fún yín pé mo ti wà okay, mo ti lo oògùn. Ah, ẹ kò máa ṣèyàn bí ọmọdé ni, bí pé ọmọdé léèyàn.
Mo ní kò yé máa sọ fún mi pé ṣọmọdé ni ẹ, ṣọmọdé ni ẹ mọ́ ni. Ah, mo wẹ̀ fún ẹ ní o, mo kàn ẹ́ sẹ́yìn mi ni now.
Daddy, I said I would be fine.
Ah, are you sure?
Yes.
Okay. Ó yá, máa bọ̀, jókòó, tiẹ̀ jókòó náà. Jókòó, má jókòó, ibẹ̀ yẹn ga, ibẹ̀ yẹn ga. Ṣé kí ló ti jẹ́ sìn?
Mo ti jẹun.
O ṣe fẹ́ mú nǹkan kan?
Daddy, I am fine.
Ẹ máa wo TV.
Yeah, baby.
Hello.
Kí ló ń ṣe ẹ́? You sound so low jẹ́.
Mo wà ní little problem kan máa ní. Àárọ̀ ìmújí mo realize pé máa need àwọn change díẹ̀, mo dẹ̀ ní kí n lọ sẹ́nu ATM kí n lọ gbowó. Bí machine yẹn ṣe swallow card mi ní, o lè imagine gbogbo rubbish yẹn. Kò sí Nàìjíríà ṣe sú èmi lélẹ́yìí o. Máa padà sí Amẹ́ríkà, daddy ló ń bẹ̀ mí. If not, ní kí n fẹ́ máa ṣe nílùú yìí. O lè imagine kí ọkàn débẹ̀, kí ọkàn gbowó ní machine dẹ̀ gbé card mi. Mo dé lọ bá wọn nínú hall, wọ́n ní ẹ mo máa tó, mo máa gba form. O lè imagine gbogbo rubbish yẹn, kí èmi lọ fi ṣàdúró crowd tó wà ní báńkì náà lè. You can imagine that. Mo lè pe daddy pé kí daddy bá mi send owó, wọn làwọn máa rán manager kó wá fún mi ní 200K. Mo dẹ̀ ti ń dúró de manager over 3 hours láti nǹkan, mo ò rí manager. Mo dẹ̀ ní 50K right now láti sáré sọ̀tà ara mi nílé kí n tó máa jáde lọ. Kí ni gbogbo wàhálà ìgbà yìí? I'm so fed up of country, ti sú mi, man. Ah.
Baby, 50K àbí? Okay. Kàn fún mi bóyá bíi 30 minutes. Màá wá kówó yẹn fún ẹ lẹ́sìn.
Ọmọ kan tó ṣẹlẹ̀, ìbá ní kókó wá bá mi lébò, mo ń jáde ń sìn. Mo fẹ́ lọ wo cousin mi kan, ó ṣẹ̀dé láti Amẹ́ríkà ni. Tí mi bá lọ, máa disappointed because òun náà máa wá ń kí mi tí bá lọ sí Amẹ́ríkà, òun ló máa ń keep company mi, ló máa ń gbé mi jáde. Kò yẹ mi bá ní pé kó wá bọ̀, mo fẹ́ lọ kí n sìn. Ìbá dẹ̀ ti ní ká pàdé ní eatery, bọ̀ ibi ọ̀nà ibi tí mo fẹ́ gbà kò gbà bí sí eatery wa rárá. Ó mọ kó tá a máa ṣe. Jẹ́ kí n rán pa mi wá kó wà gbà lọ́wọ́ ẹ̀. Ṣé wà òkè pẹ̀lú ẹ̀?
No problem.
Alright, ó ṣe.
Yeah, baby, I love you.
Ayé ẹ wà bàjẹ́ ni o lè ṣí yá ẹ̀ ìwọ́kẹ̀ ó ní sàn kí ni 50K. Ah, ta ni wọn kó sábà lè bá mi gbowó yìí wá o? Ah, ta ló lè ṣiṣẹ́ yẹn ládùúgbò yìí náà?
Afọ́ká ni baby ṣá, kìtì ẹ̀dùn bọ́ ẹ̀ lójú.
Wo bí. Mo gbọ́ pé o fẹ́ lọ fún ọkàn 50K. Ṣé kò ń ṣe lára owó wa tó wà lọ́wọ́ ló fẹ́ lọ fún yàn?
Kí ló máa ń ṣe bọ̀bọ́ yìí náà? Owó ní lára owó tán tọ́jú sí ẹ lọ́wọ́. Wọ́n gbá yàrá kọ́ọ̀mù jàre, mo fẹ́ sáré lo ATM.
Tó bá dẹ̀ jẹ́ pé owó wa náà ló ń lò, kẹ́lẹ́dà ẹ̀ máa gbọ́ bó ṣe ń lọ yẹn.
Filẹ̀, ìyá ṣe é gòsùn tù.
Àṣírí ẹ̀ bá dẹ̀ tú, ó máa fọ́.
Ìyá ṣe é gòsùn tù.
Ó máa fọ́.
Number 15 Adenekan Johnson ni mo ń lọ.
Ọ àdúgbò yìí náà nìyẹn. Títẹ́ bá ti gbà báyìí ní iwájú the other shop tó wà ń bẹ̀ yẹn, bẹ̀rẹ̀ nọ́mbà 15 bẹ́ẹ̀ sọ wọ́n máa fi bẹ̀ yẹn hàn.
Okay, thank you. Tí n bá ti dé sàlẹ̀ sí kí n yà sí right àbí?
Bẹ́ẹ̀ni.
Okay.
Ok, ó dàbọ̀.
Àbúrò yìí ni bọ̀bọ̀ pa yìí. Lẹ́yìn tèmi fúnra mi tún tip kó lè fún mi ládírẹ́sì ọmọ. Ó wá fún mi ládírẹ́sì ilé ẹ̀. Ṣé wọ́n ń di eléyìí ní kí mo fẹ́ wá ṣe ilé ẹ̀? Ó rò pé irú àwọn tó máa ń gbálè mi ni kò possible now. Tí n bá mú fúnra ẹ̀gbọ́n ló máa mú mi débi tí mò ń lọ. Àbí nǹkan ṣe. Ẹ rà mọ́.
Kí ni Bísí lórí gẹ́tò rànjú ẹ Bísí náà ni.
Bísí. Bísí Adénúgà ní ghetto.
Bísí whatever, kí ló ṣẹlẹ̀?
Ọ̀daràn. Obìnrin scam mi ní ṣá. Níwọ̀ tó gba 50K lọ́wọ́ mi lánàá.
Àlàyé àlàyé wa farabalẹ̀. Ìwà abala tèmi ló wà o. Ẹ máa pa àwọn tèmi sí ẹ sábà nù àwọn aná yí ẹ bàjẹ́. Àbúrò burúkú lélẹ́yìn ni. Eléyìí 50K tó lọ ọ̀gbọ̀n 50K 50K. Ó lóun yọ ìyá ẹ fẹ́ gbà ẹgbẹ́ ni. Ah, báwo lè rí mi ná? Ó náà láwọn informant ládùúgbò yẹn lọ já ẹsẹ pé ghetto ni mò ń gbé. Ó dẹ̀ ti rí ìwòrò ni mò ń gbé, yá ó yá lọ kú, yá lọ para ẹ̀. Wò tó bá ṣọ́ra àti ṣẹ́ẹ̀tì ọ̀rọ̀ tó lọ yá àtàgò tó dìrò àti gbogbo ọkọ̀ tó lọ yá tó wà lára ẹ̀ máa gbàgbẹ́. Àbúrò burúkú lélẹ̀. Wá èmi mọ bó ṣe ń lọ.
Òkè mi wọ́n bẹ́ẹ̀ ìwọ àtàwọn ọmọ ẹ lọ Lagos club, ẹ máa ṣá àwọn ọmọ gẹ́gẹ́ tó bá ti gbórí wọlé, fẹ́ gbówó lọ́wọ́ wọn, kò ní dáa fún ìyá olóṣì. Mo sì gbà ayé ẹgbẹ́ wa ká ẹ lára kò tó ẹ pé lórí burúkú nìyẹn.
Lẹ́mi tí mo máa ń gẹṣin lọ káyà èèyàn mọ́lẹ̀, ẹnìkan wá gẹṣin káyà mi mọ́lẹ̀.
Ọlọ́run ti rẹ́ẹ̀dì mọ́ yàrá ìjà ẹ̀. Ṣe lẹ́sìn lẹ́yìn kìlọ̀ ká ẹ̀ wọ́n lè rí fò ní Gẹ́ẹ̀sì lèmi lò ó máa fò lọ́ba ọba ẹ̀ ní jájẹ́ yìí lọ olóhùn lẹ́wù lẹ́yìn ṣe èmi kú ti à lórí burúkú èyí tẹ́kẹ́ fake life lẹ́ live aago tó dùn ẹ̀yẹ ó lọ ya ni APC tó lò ṣe tí ó lọ ya ni kákàrà wọ́n tó ọwọ́ ẹ̀ lọ yà rárá bó ṣe ń lọ lọ́wọ́ fake làjọ ń ṣe kò sí kankan lọ́wọ́ wa àjọ ń fura pákéjì ni kò jẹ́ kórìí ẹ̀ pé lòṣì.
Bísí, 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 mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ṣé ibi tọ́rọ̀ dé dúró? Ṣé wàá ṣá lè dá 50,000 tí mo yá ẹ lánàá, wàá ṣá lè dá padà fẹ́mi? Nǹkan tó wà láàárín wa kó kàn end síbẹ̀, ká má pàdé mọ́, ó get.
Kò ní dáa fún ìyá ẹ̀fọ́ tó sàn ṣàkémi dá o padà. Ẹ mo ṣẹlẹ̀ ṣé nígbà tó kó Fèmí receipt tí mo já fún ẹ pé òkè o sanwó tí mo dẹ̀ fún ẹ receipt tó bá sì lè mú wá àbí tẹ́là tó lọ fi sanwó sí báǹkì kí ìyá ẹ lọ mú wá olùṣèré amújáde kì í fún ẹ lówó ẹ kó lè yí. Wá wọ́n owó yín lọ làwọn àmọ́ èmi jájẹ́ yín lọ tó bá ti báyìí tó bá lè gbórí wọlé bá lè sun mí kẹ́ gbórí wọlé sọ́dọ̀ tèmi tó lókè bí mo jẹ́ bí obìnrin pé fẹ́ ṣọ̀gá rẹ̀ yín lórí mi láwọn ọmọkùnrin tó bá ń gbówó lọ́wọ́ wọn 10 years wà láì tí ẹ̀ tí gbà tán ẹ máa gbá lọ ni tó bá ti mind o mọ nọ́mbà mi o lè pè mí fún o lè ṣì kó ṣì kó máa débi lù ẹ kó ṣì kó lọ́dọ̀ rẹ̀ kí sáré lọ dáná fún ìyá ẹ̀ ó ṣì lọ́jà rẹ̀ ní ètò owó bí inú rẹ̀ o lè jókòó táyé tẹ̀ bá fún ẹ kó táyé jẹ bàtà o ti jẹ lójú àtẹ̀pọ̀ rí tó bá ń jẹ mò ń sè lọ́wọ́ kó dúró iná igi mò ń lò máa pẹ́ o.
Lukman! Lukman, SOJ! Lukman!
Yeah, what's up?
Kí ló ń ṣe yín náà?
Kí ló ṣẹlẹ̀ náà pa?
Kí ló ṣẹlẹ̀?
How you doing?
Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo? Mo gbọ́ ọmọ sínú ilé tí mo fẹ́ fọ́ kúrò yẹn, mo pa ìlú ìṣòro ilé ọmọ ẹ̀ máa pariwo.
Wo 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 wo, ọ̀rọ̀ ti ju gbogbo ibi tó ń gbọ́ yẹn lọ o. Má sọ̀rọ̀ mi ẹ̀lẹ̀ kankan sí o. Ṣé bí mo sọ bí tí mò ń lọ fún yín náà? Sọ pé mo fẹ́ lọ wo ọmọ.
Ẹ̀hẹ́n, Bísí ọmọ Adénúgà.
Wo wo, má sọ̀rọ̀ ọmọ Adénúgà, mo ṣẹ̀fẹ̀ ní ìṣẹ̀fẹ̀ kankan bí sìn. Mo wọ́ ọmọ yẹn lọ lóòótọ́. Ìgbà tí mo máa débi tí ọmọ yìí ń gbé, kò ń ṣàdúgbò tó yẹ kán ti máa rí àwọn èèyàn gidi àtọ́ làtọ́. Wo life àwa wo life tá à ń live yìí, ó pè ju life tí Bísí ń live lọ, á tóbi sọ̀rùn.
Slum ni.
No, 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 má rí bí ẹni pé mo kàn ń mi mọ tí mò ń sọ o. O gẹ̀ sórí irú àwọn tó yẹ kó máa gbérù àdúgbò yẹn bí àwọn aká. Ó ṣe pé mo sọ pé àwọn aká náà dá o, bó ibi tó ń gbé yẹn kò ń ṣe ibi tó yẹ kéèyàn máa gbé àtọ̀ làtọ̀.
Slum.
Oh my God. Mo ti wọ wọn jà. Owó tí mo ṣe mo nǹkan tí mo ṣe. Kò sí nǹkan tí fi ṣe.
This is something else.
Èmi dẹ̀ máa sọ fún mi, màmá bẹ́ẹ̀.
Mo fọ́ fún swagger o. Honestly, I don't just know.
Mo gbọ́dọ̀ sọ ń gbà ẹ̀. Ọmọ tí gbà bẹ́ẹ̀ tiẹ̀ sí báyìí, mo ṣáà ti lọ, mo ti bọ̀ bí ẹlẹ́mìí. Bójú kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí sí, kí la fẹ́ ṣe?
Hey guys, kò sí nǹkan tá a fẹ́ jí ju pé jẹ́ kó mọ orí táwa náà jẹ́. For real, kò ní ṣe irú ẹ̀ mọ́. Honestly.
Ó kàn tí àwọn kan tó ṣe mí tó dùn mí gangan, ó get ó mọ kéèyàn ti káyàn kéèyàn mú èèyàn gangan báyìí pé ẹ̀hẹ́n o, àṣírí ẹ̀ tú. Sísè bó wa ní má bínú ra wọn. Ó kàn sọ straight náà ni pé ókè o, jẹ́ kí n darapọ̀ mẹ́yìn, kẹ́yìn náà darapọ̀ mọ́ mi, ká jọ máa ṣiṣẹ́ papọ̀ ẹ̀gẹ́, ká jọ máa ṣiṣẹ́ wọnú ara wọn. Ó gbọ́rọ̀ wèrè lẹ́nu, gbọ́rọ̀ gbọ́rọ̀ obìnrin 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 obìnrin, bó ṣe ń ṣe mí gangan, bó ṣe ń ṣe mí gangan, bí kí n kàn mú orí ọmọ yẹn kí n fọ́ mọ́ nǹkan àbí kí n kàn tiẹ̀ pa kókò tiẹ̀ kúrò láyé fún mi.
Irọ́ ni, o lè fọ́ orí ẹ̀, ò lè gbà lójú. Yes, and Mr. Oga, tẹ́ ń sọ pé ká treat fuck up ni. Ọmọ yẹn gbọ́n jù wá lọ, swag ẹ̀ ó high ju tiwa lọ, 100% lọ́mọ yẹn fi jù wá lọ. Àwọn tàbí pé ní táwọn ìyá wa nọ́mbà one, àṣà àti ẹ̀sùn mọ́ nọ́mbà two, obìnrin lásán lásán, òun ló la àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́lẹ̀ gbà. Ojú tiẹ̀ ti wà. Wo bí o, since tọmọ ẹ̀ tiẹ̀ ti sọ pé àlùmọ́ bóun ṣiṣẹ́, èmi welcome idea yẹn. Yes. Tẹ́lẹ̀ ló mo ti fẹ́ ká invite obìnrin kan sínú team wa ìkájọ máa ṣiṣẹ́.
Náà lè ti bless wa pẹ̀lú obìnrin kan. A máa invite ẹ̀ yìí ni a máa yá lára intellectual ọmọ yẹn, a máa fi máa support manpower tiwa náà. Ẹ get, ẹ má rò pé méjì, èmi padà lọ sínú ilé, mo fẹ́ lọ fọ́ pólì ọmọ yẹn kó tó di pé ó máa sọ pé òun lọ lé àwọn ìjọ.
Mo ń bọ̀, mo ń bọ̀ SUG.
Wọ́n ṣe rò pé nǹkan tó ń sọ ń sìn, ṣó rò pé ó make sense?
Ẹ̀dùn risk ní gbogbo nǹkan. If she's going to cooperate with you, let's give it a try. Ah! Connection la ní ìlẹ́nu iṣẹ́ yìí.
50,000 máa sọ láti try ẹ̀ wọ́n á rò lọ́bẹ̀ yẹ wọ́n á ṣiṣẹ́ yìí.
Yeah, hello. Adefemi, what's up? I'm good, I'm good, I'm good. Nigeria is wonderful, it's wonderful, honestly. I've been to Lagos, I've been to Oyo State, I've been to Europe, State, wonderful, even Osun State. Just like, I tasted of my, New York City, Amsterdam. In fact, Nigeria too, are okay. Yeah, everybody's fine. Everybody's fine, yeah. In fact, I'm with my baby, Fadike mine. She's honestly. Oh, yeah. Hey, yeah. What about the business? What about the fucking money we discussed before I left America? Oh, no, no, come off it. We agreed on $80,000. You don't tell me $50,000. I hate it. No. What is, I mean, Arnold, what is he saying? Arnold will san $50,000. We can't settle for that. No. Yeah, $80,000. It's not, if Arnold is not interested, cut off the fucking business, please. Yeah, cut it off. See you later. Yeah, bye. Bye, get out. Oh, Fadike, that's my baby. You look so mwah. Yeah, Fadike, you are damn self, honestly. I love you so very much.
Thank you. Yeah, I love you more. Like seriously, mi mọ̀ kó máa wá tuntun.
Oh, shit.
Mo rò pé òun bá mi ṣeré ni.
No, no, no.
Tó bá rí bí mi ṣe ń dùn ni. Everybody was like, "Ah, Fadékẹ́mi, kí ló ń ṣe Fadékẹ́mi?" Dọ̀mọ́ wọ́n fẹ́ sọ fún mi wípé like ó ti wà round, but mo kàn rántí pé ní pé kí n má sọ fún anybody pé òun bọ̀.
Oh, really? Really, you see, I appreciate what you have done, honestly. Could you speak well about yourself? Go, come on, brave, I will be, you know, your fancy still, in the hotel. Don't speak well. You understand me? So I love what you have done. But listen, me not expect our cash because we need to settle, some bills. We need to settle already our weddings. By the time we finish our wedding plan, I'll be going back to the States. So let me put a call through to a friend because we need our own to settle our you know. You know, that's my baby. Yeah, hello, Oscar. Yeah, what up? Yeah, I'm good, I'm good. Báwo ni mi tí rí owó yẹn, mi tí ra alert, kí ló ń ṣẹlẹ̀? What's going on? What? Confirm what? We've agreed on kò send owó is account. Báwo ni bank tí mo ti ń bank ti pẹ́ ṣe máa tún láwọn fẹ́ ṣe confirmation of my account? No, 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 no. No, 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 no. Ma play me off this card. Let them get the money paid into my account before ọ̀la. What are you saying? No, no, no. Mo ní láti ṣètò àwọn owó kan. In fact, baby mi wà níbí, we are discussing something serious here. I'm expecting that money. Let them pay. If you don't pay that money, next what? We? You must be fucking mad. I need that money before the fucking day runs out. Get out. Stupid nigga.
Baby, ìwọ àti Tatún kí ló ṣẹlẹ̀?
That bullshit alone. We agreed on paying for fucking amount of money into my account yesterday. We gotta settle your bills. Àwọn èrò tí mo yẹ kó wá ń sọ, they are still loaded in the seaport. So I'm gonna do it. Oh shit. Stupid nigga, wait. Oh shit.
Baby, you know what? Baby, calm down. O ní láti máa bẹ́ẹ̀ ní pariwo bẹ́ẹ̀ yẹn. At least next week ló ṣì sọ náà.
You know what? Àwọn kókó wà tá a need this. We need to settle it before the week runs out. And if this guy does not send that fucking money tomorrow, in fact, I'll be going back to the United States of America next tomorrow. Honestly, I hate this shit.
Ah, no, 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 baby, ah, o lè padà o. Ṣé o fẹ́ kí mo ṣe ń dúpẹ́ pé o dé? O tún wá fẹ́ padà? Ah, no, o lè lọ. O lè lọ o. O lè lọ.
Oh, no, no, we need to settle some bills.
Okay, okay, hold on. Bí èlò gbọ̀ngàn la wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí?
Fadike mine, mi nǹkan fẹ́ máa disturb ẹ when it comes to money.
I've got this fucking money with me. But presently, I need to settle some bills. On my wedding wa, then we can get lay ready before that, that very day. That's what I'm planning. As at now, I still need at least tabari is 4, 5, 6 million before I to send away. It will be okay for now, honestly. Oh shit.
Okay, you know what? I'm gonna try my mother thing so, okay? I'll talk to my dad. Though no promise it, but I'll try and do something. At least we have this for mommy. I don't want you to go back. It's okay.
I love you.
Owó ní wèrè kan ó mi jàre. Wo bí ṣe wọ́n sọ bí wọ́n lè kọ́ ṣe yóò kó jàre kó owó jẹ́ wo bí kò wò wọ́n tó ń ṣẹlẹ̀ ní.
Kí ló tó ń ṣe báyìí?
5 hours lẹ́tí ń jó lẹ́jọ́ ògbòjò eléyìí ò jẹ́ kó lu ẹ̀jọ́ bí ìṣe lọ́kàn. Tẹkọ̀ lọ ká àwọn motherless baby wa, àwọn army children school. Má sọ fún ẹ, èmi ò ń ṣe àwọn child abuse yìí o. Àní ká máa bá ṣe tó kàn ṣe yabayaba dáadáa. Tá a máa kọ́kọ́ fill form ká tó délé sọ̀rọ̀ ní àbí kí ni.
Bọ̀ kí ló ń ṣe ẹ̀kan ṣe bẹ́ẹ̀? Kí ló tó gbá mi bẹ́ẹ̀ yẹn sí?
Ìwọ náà wọ́n kọ́kọ́ máa ń ṣe náà, ó lè bá sọ̀rọ̀ ní àtiwọ́n náà tó mọ́mọ́ wá bíbá ẹ̀. Àwọn ọmọ ọ̀dà èjì àwọn ọmọ kìíní ìdàgbọ̀n ní pé kakọ̀ fún wọn wẹ̀ṣẹ̀.
Ẹ wò á lè jẹ́ kí èèyàn mọ̀ náà, possibility wà kò jẹ́ pé ọmọ yẹn ò láì ó lè jẹ́ mi ló kó jẹ náà. Má bọ̀ lọ́dọ̀ lẹ́kìn mi máa lọ bá yẹn fà á, kò sí nǹkan bẹ́ẹ̀.
Wàhálà tuition.
Ẹ nà ọ̀sẹ̀ ìgbà mélòó la fi máa ń ìwọ ló ṣe jàre.
Ọmọ olóore, ọmọ tó ń sọ www.ọmọtonsọ.com. Èèyàn ní ẹ̀rọ nǹkan.
Kí ló ṣẹlẹ̀? No, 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 ọ̀rẹ́ òye mi ni o, mo jókòó sí mo rí pé òun sún sẹ́yìn fẹ́mi náà. Wá dúró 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 dúró, kí ló tó tẹ̀lé ọ̀rẹ́ wá sílé ọkùnrin? Ṣé òun mọ̀ pé bóyá ká ṣe tún bẹ̀rẹ̀ láti ibì kan pé a ṣe máa bára wa sọ̀rọ̀ pé ká máa wú ara wa àbí tó ti ẹ̀ irọ́ o, èmi ò ń ṣe o, èmi ti dàgbà kọjá gbogbo irú nǹkan yẹn o, èmi ò ṣe àwọn ọmọ ọwọ́ o, mo máa farabalẹ̀ fẹ́mi ni o.
Ah yes, Maga. Jump, shout hallelujah. Oh, we are Dave, you here, check this out, man. Ah.
Kò sí kankan bẹ́ẹ̀, má dá lóhùn jàre, kò sí nǹkan.
3 million. Forget. Owó ló ti wọlé yìí. Owó ló wọlé pa yìí. Tó ń ṣèṣì tó ń ṣèṣì mọ̀. Wọ́n ní ọjọ́ òjò, ọjọ́ rẹ̀ ò smile. Gbàgbé owó wà lọ́wọ́ àwọn màmá yín gangan làwọn ń gbé. Àwọn ń gbé wọn jáde à ń jẹ́ kọ́mọ̀ ni. Ló ń ṣèṣì ń lera. Wọ́n tẹ́ pé jẹ́ ikọ̀ ló ń ṣe. Àmọ́ ẹ tó ń ṣe washing and shirt ẹ̀ bá mi jẹ́rìí. Gbogbo òṣì tó ṣe. Ọmọ tó ládùúgbò àyíká ọmọ gidi bọ́ọ̀dù kẹlò lódò. Bọ́ọ̀dù fún ọmọ ara bọ́ọ̀dù karùn-ún kí òkè wà tí wọ́n wà lẹ̀ báyìí. Yes. Wo eléyìí lọ sí pa òkè lè la gbà láti mi ò fún mi. Lọ́dọ̀ ọmọ bá yà wọ́n fi hàn. Má bọ̀ àfihàn ìṣe tí dájú wọ̀.
Yes, ma. I'll be there shortly, ma. Okay. Ó yá tán kó gbé mi lọ sọ́dọ̀ big mom.
Kí n tán.
Eh.
Ok, ẹ kì í inform daddy ń gbà yàn.
Kí ló dé tó ṣe máa pe daddy? Ah, mo ní mo fẹ́ lọ sọ́dọ̀ big mummy, ó ní mo máa pe daddy.
No, now ẹ kí n sọ fún wọn pé ní kí n tọ̀nù pé kí n má gbé yín lọ síbẹ̀ yẹn mọ́ o. Ẹ mọ bí daddy ṣe máa ń bínú náà. Ẹ kí n sọ fún wọn.
Ẹ kò sí wàhálà, ó yá park mi bọ́lẹ̀ máa gbé cab.
Kò lè tó yẹn mà, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ káàsán. Ẹjọ́ Charles ni mo bẹ̀rẹ̀.
Charles, Charles. Room kí ló wà ní?
Room 12 ló wà.
Room 12, room 12. No, wọ́n ti check out now.
Bóyá ẹ̀ ń ṣe mistake. Lẹ́ni tí mo máa ń bá gbà yìí.
No, wọ́n ti check out. Ṣebí bọ̀bọ̀ American guy yẹn kọ́ ni?
Yes, òun náà ni.
Àwọn ti check out lánàá.
Charles check out kẹ̀. Níbo ló lọ?
Irú question wo nìyẹn? Báwo ni mo ṣe fẹ́ mọ ibi tí wọ́n lọ? Ẹ jẹ́ máa ń check dáadáa sí. Yeah, I want to check out.
Yeah! Yeah! Ah, ayé mi. 3 million. Mọ́tò. Wedding. Apartment. Àbí nítorí ẹni Papa Charles ṣe rán lálá mi.
Ẹ wo, gbogbo ṣíṣọ́ tẹ̀ ń ṣọmọdé yìí ó ti pọ̀ jù. Ṣé nítorí pé ẹyọkan lẹbi lẹ ṣe fẹ́ sọ́ di nǹkan mi? Kí ló ṣẹlẹ̀?
Àbúrò mi, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Tèmi ó mà yé mi, tèmi mà yé mi. Ó mọ̀ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè, òun ni Mọ́rẹ́nikẹ́, òun púpọ̀ lèmi bí. Tí n bá ní kó máa dá lọ sí yunifásitì nísìn kó lọ máa gbé ọ̀hún, ìwọ náà kàn wo situation cultism ní àwọn universities wa nowadays. Ó túmọ̀ sí pé ọmọ ò save tó bá ti lọ, ọjọ́ tí n bá tó rí ni mo rí, kí ni kí n máa rò? Gbogbo ìlérí tí mo dẹ̀ ṣe fún ìyá ẹ̀ òun ni wípé mo máa tọ́jú ẹ̀ débi tí èèyàn ń tọ́jú ọmọdé. Jọ jẹ́ máa gbé lọ, jẹ́ máa gbé bọ̀bọ́ yẹn, kò sú mi jọ.
Kílé tí ìyàwó jẹ́ kó máa lọ sí Amẹ́ríkà kó lọ kàwé ẹ̀ ń bẹ̀?
Mi ò lè jẹ́ kó lọ torí pé mi ò lè filẹ̀, kò sí ẹni tí màá máa fara yí, ṣùgbọ́n tó bá ti dàgbà tó di pé òun náà tó lé ọkọ lọ, màá gbà kámú.
Ọlọ́run á bá wa wò. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ohun tó bá dé bá ojú, ó ti dé bá imú. Èmi àti yín nìkan làwọn òbí wa bí. Wọn ò dẹ̀ kẹ́ wa ní àkẹ́bàjẹ́. Wọn kẹ́ wa dáadáa. A wá rí lọ́jọ́ tòní, àlówó àmọ́ àtọ̀rọ̀ jẹ. Àwọn ọmọ tèmi mẹ́ta wà l'Amẹ́ríkà tí wọ́n ń ṣe dáadáa. Mọ́rẹ́nikejì náà dẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, á sìn débi tá a fẹ́ kó dé, á dẹ̀ di ẹni tí ẹ fẹ́ kó di lágbára Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ take it easy o. Àdúrà ní ká máa gbà pé gbogbo nǹkan tá a fẹ́ kó dì láyé k'Ọlọ́run jẹ́ kó dì. Wọ́n fẹ́ kẹ́ fi ẹ̀mí ara yín balẹ̀ lórí ọ̀rọ̀ Mọ́rẹ́nikejì o. Làálàá yín ti pọ̀ jù lórí ẹ̀, kí ló dé?
Ìyá Dayọ̀, mẹ́ta nìwọ bí kò tó kó mẹ́tẹ̀ẹ̀ta sí Amẹ́ríkà, wọ́n á máa wòra, wọ́n á máa bára wọn ṣeré. Mọ́rẹ́nikejì òun nìkan ṣoṣo ni. Mi ò lè jù sí Amẹ́ríkà, kódà mi ò lè jù sí ibì kankan Nàìjíríà. Sórí ẹyọkan náà jẹ́ máa rá ródóródó, ó yẹ kó ṣàyí ẹ̀ jọ.
Fi ọkàn ara ẹ balẹ̀ lórí ọ̀rọ̀ Mọ́rẹ́nikejì. Wọ́n ní òkú ọlọ́mọ kì í sùn, ìyá ẹ̀ náà ò ní sùn. Ẹ wá gbọ́, ó tiẹ̀ sọ fún mi pé òun sọ fún yín pé òun fẹ́ lọ sí hostel láti lọ kàwé fún exam, ó lè yarí kanlẹ̀ pé òun lè lọ síbi kankan. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ ẹ mọ̀ pé group reading máa wà very interesting? Ó dẹ̀ ní nǹkan tó máa ń ṣe fún yàn. Ẹlòmíì máa ń yẹn ti catch up from there. Ẹ wá ní pé kó máa lọ. Kí ló dé? Ṣé bí just for one week ni?
Kó máa lọ.
Kó máa lọ, ohun gbogbo ojú yín ti pọ́n, tara yín ti ń gbọ̀n, kó máa lọ, kó máa lọ.
Mo ní kó máa lọ sí school.
Kó jẹ́ fọkàn ara ẹ̀ balẹ̀. Kò sí nǹkan tó máa ṣe. Ṣé bóbìnrin lèmi náà? Ṣé báwo bí wa ló tọ́ mi? Tí ì rẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Kò burú, mo ti gbọ́.
Mo ti gbọ́, ẹ ṣé, mo dúpẹ́. Mọ́rẹ́nikejì.
Ṣé kíákíá sí náà ló ní kó máa lọ school ni?
Kò lọ school, kí n pè jáde kó wá dúpẹ́ pé dádì òun ti gbà ni. Mọ́rẹ́nikejì.
Yes, ma.
Kí ni wọ́n náà tún lè fi ṣe ní ìfẹ́ inú ilé? Èèyàn kúkú lè dá sáré ẹ̀ méjèèjì, orí olú ẹ̀ lè máa fi fọ́n sìn. Dúpẹ́ lọ́wọ́ wọn, wọn làwọn ti gbọ́ pé lè máa lọ sí hostel.
Thank you.
Wo ọ̀sẹ̀ kan péré ni o. Ọmọ ìpè tó bá ti ń lọ bí ọ̀sẹ̀ 2, ọkàn mi ò ní gbà mọ́, ok?
Mo ti gbọ́ sir.
Dẹ̀ má bínú, mi ò lè dálé ayé ṣe ni, má jẹ́ ń tàn. You know I love you so much. Kí ni shopping tó lọ fẹ́ lọ ra ẹ̀, irun ẹ̀, cream?
Ẹ wò jọ níjà, ebi ń pa mí.
Ẹ John, má bínú, má bínú.
ẹ máa kúrò nígbà sọ́wọ́n John, mo wá ṣe oúnjẹ fẹ́ mi o.
Ẹ wá Ìjẹ́ òun náà ló máa wá ṣe, ó bọ̀, ó bọ̀ tó gbọ́.
Badmus.
Mr. Badmus.
Yeah.
Fún kí ni?
Ọ̀ kò ṣe test wà lórí wọn privately.
Eh? Mr. Badmus. Ah! Ọ̀rẹ́ mi ti wọ one chance. Yìí wọ́n máa gbà ní. Mo mọ̀ wọ́n dáadáa. Ah! Ooo, kí ló ń ṣe nù bẹ̀yẹn sìn?
Mi ò rò bẹ́ẹ̀ ò torí pé ó ti bá wọn sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn lọ sọ pé kó wá rí lẹ́nu.
Ìrọ́ ní irọ́ ni mo máa pè é sìn. Ah! Eh! Ah! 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 Mo gbé ah! Fún mi, mo ní mo tún sí ah! Mo gbé fún mi jà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, fún mi ní iPhone 5 tó ń ṣe fún mi, ó bá mi mú láti Amẹ́ríkà ní. Ẹ mo gbé láyé mi fún mi. Mo máa sunkún jáde sórí fóònù yẹn. Mo kàn ní kí n lọ fún mi bí i few days kí n lọ tà kí lè fi sanwó exam tá a fẹ́ ṣe pẹ̀lú owó next session. Ẹ báwo ìfẹ́ ṣe ń sin àmì láyé mi.
Mi ò láì kí èèyàn máa sunkún lẹ́gbẹ̀ẹ́ mi náà. Èló ni fóònù yẹn gbọ̀ngàn?
Ọ̀rẹ́ mi wọ̀n fóònù yẹn wọ́n gan, wọ́n ní ₦120,000 ló ń tà. Mo lè máa jẹ́ mo fẹ́ ṣiṣẹ́ kan owó ẹ̀mí tẹ́pẹ́ mo ń bẹ́ lọ́hùn ni.
Don't worry, I'll give you 120K.
Ó bá fún 120K. Ọ̀rẹ́ mi, thank you. Ah, thank you. Ọ̀ ṣe wo ló gba ìwọ nìkan lọ̀rẹ́ mi. Anybody bá mi sọ yẹn mọ ìwọ nìkan ni mo rí àṣà rẹ mi ó sì gbọ́. Ọlá àbí ṣe kò ní bí ẹ lọ́la. Wo ìwọ lọ̀rẹ́ mi ò, anybody ní bá mi sọ̀rọ̀ mọ́ ìwọ nìkan ni mo ní láyé. Ẹ̀yin tèmi, mo ti gbé dé o, tested and trusted.
Ṣé ọmọ tó ń sọ ló wà ní?
Kí ló bí bí?
Ṣe fún tèmi ti mú dán wa, ọmọ kan lè wọ ọbẹ̀ ń sìn ọmọ yẹn. Tẹ bá gbọ́ owó owó, àwọn lè ní ìyàláyà owó. Bàbá ẹ̀ ní burúkú owó, ó tún wá ní ojú àánú bí ẹ pé àmì ìrírí ẹ̀ rí.
Bísí bísí bísí, Olúwa ló ní bísí, ó tún gbèdé níwọ̀ tẹ́mi mọ̀, ṣó ti gbàgbé ni èmi ìwọ 50K.
Tó tọ́ ni ó mú ẹbí ìwé ni from experience.
Ó dẹ̀ stop ẹ̀ náà, kí ló máa ń ṣe yẹ nǹkan tó ti pẹ́ ó dẹ̀ yín sọ.
No, ẹ̀yin ẹ̀ náà ni mo wà, ìwọ mo ń support. Ó kàn jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ó máa ń kúrò lẹ́nu bíbí talẹ̀ mọ́ ni.
No, ó máa ń dùn yàn ni, ó mọ̀ pé nǹkan tó ń sọ ó máa tún jó mi níbi ẹni kóbìnrin gbà mí. Nǹkan tó máa ń dùn yàn lè rántí. Ó yá jáde.
Mo sọ fún pé iPhone kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ra fún mi ni pé mi ṣe ẹ̀rí rẹ̀ rí o. Ṣáà ké mo ṣe tíátà fún gan, mo ṣáà ṣe gbogbo ẹ̀. Mi máa fún ẹ 120K, eré ni mo pè.
Nígbà.
120K ètè ẹ̀ mo ti kó déńjọ́ kejì. 120K ẹsẹ̀kẹsẹ̀ ó yẹ jẹ́ nìyẹn o, tó bá fẹ́ ṣiṣẹ́ ẹnu yín báyìí báyìí pàṣẹ wà lọ́wọ́ mi.
I know, èmi ni mo máa ṣe. Yà Ọlọ́run.
Pẹ̀lẹ́, Mr. Ṣèyí ṣe ń bà. Iye tó ṣe last kí lè rè wá kí ló rí mú bọ̀. Wọ́n kó kàn máa ń ṣiṣẹ́ bí àwọn BRT tán ní kàn ṣiṣẹ́ ń jẹ́ ọdún.
Ah no, má gbé yẹn wá. Ah, irọ́ irọ́ irọ́. Èyí tí mo mú wá tí a rí gbà ń bẹ nǹkan tá a gbà lélẹ̀. Yà tèmi ò bá ṣe tí ò bá gbà wá bí 50K tí mo jẹ yẹn. Jọba báwo ló ṣe máa na ọṣẹ wa? Ó mọ ìta tí rí gbà, ó mọ nǹkan tó mú wa.
Ó mú wá lóòótọ́, àmọ́ èyí tó mú lọ náà, gbogbo wa náà la fara gbá níṣẹ́ òfò. Síbí kí ló ń lọ?
Dave, ẹ jẹ́ ká jẹ́ kí SOJ ṣe léyìí. Since tí Adébísí ti mú kí yẹn wá, kó nǹkan débẹ̀ kó ṣe kí ni kó ṣí ni.
Ó ṣe jàre síbí, wọ́n máa fi ẹ jẹ òkú.
Àmín.
Ẹ wá ẹ̀sùn tó bá lọ̀rọ̀ mi máa ń kanra gan, ojú mi máa ń le.
Mo mọ̀ ẹ́, ìwọ ọlọ́wọ́ owó dé.
A gbọ́dọ̀ gbowó jáde.
Ó ti yí ẹ, má jẹ́ kó gbọ́lẹ̀ sí pàṣẹ yẹn. A máa sọ privately ni.
Ọmọ mi ni.
Ọmọ wa náà ni. Bọ̀ lálẹ́ yìí, a máa ṣe fàájì.
Ẹ̀fẹ́ ìjókòó lálẹ́ yìí, ẹ̀fẹ́ ìjókòó lálẹ́ yìí, ẹ̀fẹ́ ìjókòó lálẹ́ yìí.
Ẹ
Ló wà lọ́wọ́ ẹ̀
To you. Ah, you're welcome here. Ohun mọ̀ kan tó ń dùn mí jù lẹ́yìn. Mo wish pé kó wà lọ́wọ́ mi. Ká ló wà lọ́wọ́ mi ni. I'll just hook up with you. I'll take you out. Kí n gbé ẹ lọ sáwọn ibi tó bá wọn ẹ̀. Wọn kò sówó lọ́wọ́ mi. But any which way, have a wonderful birthday, okay? Next time, I promise you I'm gonna take you out. All right. Nikki, like seriously, you don't have my number. You did not save my number on your phone. Eh? Oh, save number me, Abi. Is that how to treat your uncle?
Ṣé kò ṣe Níkẹ́ Anífowóṣe ni mo bá sọ̀rọ̀?
Níkẹ́ Fágbàmílà mò ń sọ̀rọ̀.
Níkẹ́ Campbell. I'm sorry o. That means I've called the wrong number. Yeah. But wait o. Nígbà tí mo wá kọrin birthday, tí mo ń wish happy birthday, kí ló tí wọn náà respond? What a coincidence. Come on. Well, anyway, happy birthday. Ìgbà ọdún ọdún kan ni. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wait, wait, wait. I called you first, right? Oh, daddy ti pè, big mommy náà ti pè. All right then. Enjoy the rest of your day. Okay? You have a sweet voice. Mi dẹ̀ ní mind tá a bá pàdé o. If you wouldn't mind. All right. Yes! Yes!
Ẹrú business èmi sìn ó pé oríṣiríṣi ṣe. Ok, ó jẹ́ kí n la oní ti ọlọ́kọ̀dé yẹn kí n la yẹn yé. Ṣé tí container bá ti lọ, lè jẹ́ pé bóyá Holland la máa láà lọ. Ó lè jẹ́ Germany, ó lè jẹ́ France, ó lè jẹ́ America. Ok, and tí a bá ti rà bẹ́ẹ̀ yẹn, ṣorí gbà míì, ó lè jẹ́ pé ń ṣe la máa yọ táyà gbogbo àwọn ọkọ̀ yẹn kí wọ́n lè gba ọkọ̀ tó pọ̀. A máa wá tó á tó sínú container, ṣó ti àkó sórí omi. Ìgbà míì mo máa ń kó bíi 10. So a dẹ̀ tún ra nǹkan pẹ́pẹ̀pẹ́pẹ́pẹ́ míì tó ń dowó ń bí. Ṣùgbọ́n àdúrà là ń gbà kí Ọlọ́run kó jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè kó túbọ̀ lọ síwájú.
Àmín.
Nǹkan wa náà yé máa lo tòkunbọ̀. Ṣùgbọ́n for now tòkunbọ̀ yẹn là ń tà tí owó dẹ̀ ń wá lórí ẹ̀ dáadáa. So ìkan nínú ẹ̀ nìyẹn. Mo dẹ̀ sure pé very soon tí o bá ti ṣetán ní school ẹ̀, o máa take over from me. Though I'm still young, but àdúrà gbogbo òbí náà ni pé ẹ̀kọ́ máa ń kó take over níbi tí òun bá bá dé. Mo dẹ̀ mọ̀ pé ó máa jáde nílé ìwé ẹ̀ pẹ̀lú flying colours ni.
Thank you, Daddy. And even paper tí mo ṣe lánàá, tẹ́ bá wo bí mo ṣe kàwé fún paper yẹn. Ìgbà tí question paper yẹn máa jáde báyìí, it was so simple. Mo ṣe báyìí, mo fọkàn balẹ̀ ṣe ni. Even time tó fún wa gan kò pé tí mo fi submit.
Ah, ó rí nígbà tó kì í ṣe ọmọ àlè. Ah, tó bá lọ léèwé tó bá gbòdo wálé, ọmọ àlè ní ẹ́ nìyẹn. Because èmi bàbá ẹ̀ mo brilliant. Èèyàn ń gbéraga, mo mọ̀ yìí pé mo brilliant. You understand? Ẹ ní O level mi, A 8 ni mo ṣẹ̀ṣẹ̀ ní nínú iṣẹ́ mẹ́sàn-án. And same thing pẹ̀lú ìyá ẹ̀ nígbà tí n dẹ̀ máa kúrò ní university, well, 2:1 ni mo mú kúrò. Kò yẹ ẹni gbóná ló múrú ẹ̀ kúrò.
Bẹ́ẹ̀ni.
And màmá ẹ̀ náà bó náà ṣe gbóná nìyẹn. Ọpọlọ wa méjèèjì ló dẹ̀ combine, òun ló produce o definitely ìwé ìwé ló gbọ́dọ̀ jẹ́.
Daddy, I want to ask you something. Is it true that love is real?
Mọ́rẹ́níkejì, are you in love with someone or something?
Daddy, I'm not in love with anybody. Lecturer ló fún wa assignment, wọ́n ní pé ká lọ kọ essay wa nípa love. But mo ti mọ nǹkan tí mo fẹ́ sọ, mo kàn need more explanation nípa love. I want to know about it.
Love is real. Ọmọ mi, ṣorí ìfẹ́ ó kún fún adùn, ó kún fún oyin. Tí ìfẹ́ bá wọ ìgbésí ayé ẹ̀dá, ìgbésí ayé á bẹ̀rẹ̀ sí ní máa dùn. Tó bá wọnú ilé ayé ẹni tí ó ń sun ẹkún, ẹ̀rín á pẹ̀kẹ́. But opposite ló máa ń mú wá tí ó bá tún ti kúrò. Yeah. Mo rántí Ìfẹ́ tèmi àti màmá ẹ̀ ní síra wa, one of a kind ni. Lẹ́yìn inú movies tàbí novels, èmi rò pé irúfẹ́ yẹn exist. It was awesome.
Ààrẹ màá wá ní. Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ kejì. Irú feelings wo lélẹ̀? Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ọmọ mi. Ah, no. Ọtí ọtí ọtí. Ah. Mo rẹ́ni kejì. Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan tó ṣe é. Gbogbo alẹ́ àná báyìí ó fi kàwé ni, ó kàwé kàwé kàwé. Mo ní pé ọ̀yìn má ṣe rẹ̀ léṣe, má para ẹ̀. Ó ló fẹ́ impress daddy òun, òun fẹ́ jẹ́ best student. Lójú ẹ̀ fi dán ọ̀bà ẹ̀, kò sí nǹkan kan. Mo dẹ̀ wọ́n ẹ̀ kò gbọ́.
Mo rí ẹni kejì. Kí ló lè tó yìí? Ṣé o fẹ́ pa mí ni? O fẹ́ kí BP mi kó tún rise ju normal àbí?
No, sir.
Tó pé mi ò sí ní around láti máa monitor ẹ̀. Báwo ló ṣe máa kàwé kàwé tó yẹ pé time tó yẹ kó o sùn ò ní sùn? Ẹ ò mọ̀ pé ohun gbogbo ló ní àsìkò tiẹ̀ ni. Ẹ báwo jẹ́ má ṣe mí léṣe. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní eléyìí tèmi ní ìwọ̀nba owó tí Ọlọ́run fún mi, ó tó ẹ ná, ó tó ẹ ṣayé láì kàwé, ó tó àwọn ọmọdọ́mọ ẹ ná láì kàwé, but education is important. N tó máa máa ṣe rè. Okay, my verdict. Oya, iléyá.
Uh-uh. Daddy, why? I'm not going home.
You are not going home. Ní kíni? You are not going where? You are going home. Sórí gbogbo papers ẹ tó kù ẹ, ilé ni màá ti máa gbé ẹ wá wà wá ṣe school, màá tún dá ẹ padà sílé kó dẹ̀ ní sùn mi, màá pa gbogbo nǹkan tí mò ń ṣe tì. I'm fine.
But Daddy, I'm not a baby now.
Will you stop that? You are not a baby to who? Ètò àwọn tẹ́jọ́ lé ayé káàkiri yẹn. To me, you are a baby. You are my daughter. Forever and ever, you remain my daughter and my baby. Okay?
Daddy, ó máa wà okay.
Má dà
Daddy, I'll be fine. Mo máa wà okay, Daddy. No, I'm not going no.
Mo gbọ́dọ̀ ń pẹ́. Jọba mi lọ́wọ́ mú wọn kó lórí báyìí òun yẹn.
Daddy,
Bá mi yọ báàgì.
Daddy, no, I'm not going.
Mo ti gbọ́, when we get home, we shall settle everything.
But Daddy, ó mọ̀ fún Ẹ jẹ́ kí n bá yín gbé.
Ṣé jèrè?
Ẹ jẹ́ kí n
Ìrọ̀ òun kọ́ ló ní dúdú ìtòrí èmi kọ́ ni mo rà fún gbogbo nǹkan tó mọ̀.
Daddy, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n assist yín, Daddy.
Let's go. Wẹ́ mo ti gbọ́. Ìrọ̀ ọwọ́
Hello, Sọjí. How many times mo sọ fún yín pé kó yé máa pè mí tí n bá ti wà nílé? Màá pè tí n bá ti wà less busy. I love you, love you too. Bye bye.
Màá lọ fi tọrọ fún àwọn tó ń tọrọ bárà.
Things are not the same. Ó jẹ́ bí ọmọ ìlú ọmọ ọmọ màmá lówó tó ń gbóná lọ́wọ́ mi. Ọmọ yẹn ni kí n máa pò ó. Tí bá pè gba tiẹ̀ gbé kọ́ kí fóònù yẹn máa ring látẹ̀mí dọ̀là ní píkẹ́.
Èmi ti sọ fún ẹ pé gbogbo iṣẹ́ tọmọ wèrè yẹn máa ń mú wa fún oníṣẹ́ yẹn nìyí. Ọmọ náà sọ̀rọ̀ àṣé òmò ló yẹ ká kàn wá kan ká fọ́ orí ọmọ yẹn ó gẹ̀ ẹ̀tọ́ lọ́rùn.
Ó mọ́jọ́ tí mo fọ́ ẹ tí mo fọ́ pátápátá ní ọmọ ìbá ẹ̀ ló gbé.
Ọlọ́run.
Ó tiẹ̀ máa jàjà gbé tínú mi dùn ọmọ ìpín kọ́ mi ní. Ó sọ fún mi ní with immediate effect, kò tiẹ̀ fún mi time láti break. Ó sọ fún mi pé kí n máa wọ̀ mọ́.
Pé ìjọ tí òun bá ráyè òun máa bọ̀. Àtijọ́ ìmí ti fojú kan. Tí bá dẹ̀ wá pé láì ní ẹlẹ́yìn ìgbà yẹn, switched off ni. Kò tí máa fẹ́ lè dùn wá sí.
Ọmọ kan tèmi rò, jẹ́ ká wá client mi.
Client, wọn náà mọ̀ mí náà, wọ́n ti sún kúrò lórí iṣẹ́ yìí.
I be street boy now. You know as e dey go now.
Ṣeré.
Àwọn ìṣọmọ ojú kan náà táwọn máa retí ọmọ kan kó tó wá fún. Forget, èmi kan ti sún síwájú. Mo ti gbójú ń bẹ̀ lọ́wọ́ kan. Jẹ́ kí music máa lọ pẹ̀lú kíní. Ká ti nǹkan bọ́ àwọn kan.
Hello, doctor. Báwo ni? Ah, ilé ni mo wà báyìí, ṣùgbọ́n mo fẹ́ jáde. Oh, result yẹn ti jáde. Good, jọ, alpha.
Please don't do this to me.
Bísí, jọ yá mi ní handout ẹ̀ yìí about 203.
Ṣé o ya wèrè ni? Handout bá o sí mo rẹ wá school ni.
Kí ló lè tún yẹn? Ṣé mi kò yá mi handout ní owó ní èpè?
Ah, ó ṣì èrè ni.
Kí ló lè tún yẹn?
Ṣé èmi ní ẹbí ẹ ni? Kí ló fa gbogbo òṣì yẹn? Kò jẹ́ kí orí ẹ pé. Mi ò ẹ bá mọ̀, jẹ́ kí orí ẹ mi mọ̀, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Kí ló fọ̀ òṣì yẹn náà?
Kí ló ṣe? Pẹ̀lẹ́.
Jọ torí Ọlọ́run, Bísí, kí ló tó ń kanra? Kí ni problem ẹ? Kí ló tó ń kanra mọ́mọ́ lọ́mọ? Ṣé òun ló ń rán iṣẹ́ ni? Ó ní gbogbo eléyìí tó ń ṣe náà.
Báwo ni colleague mi? Kí ni? Ó ṣe náà teaching staff ní ẹni. Báwo ni ọmọ dáadáa?
Ẹ ṣe.
Ṣé wàá pa?
Ẹ àwà pa. Ara nǹkan tá a máa ń sọ fún ẹ náà nìyẹn. Mo ní kó gba GCE, kó ṣe JAMB, kó lè wọ school, because most of àwọn tó ń rí ẹ̀sìn wọ́n fi pé student school yẹn. For how long ló máa fi ṣe eléyìí dà?
Gbọ́ ẹ gbọ́, ṣé nǹkan tó ń ṣe yìí kò pé rárá? Wàá gbé aago, wàá lù kiri school ni pé Bísí o kò ń ṣe student. Jọ ṣọ́ láìfẹ́ kí n ṣọ́ láìfẹ́, kí ló kàn ẹ́ náà?
So o ti ń bínú.
Mo bínú jù, o sì gbọ́, mo bínú bàjẹ́ bàjẹ́, idiot.
Ọ̀rọ̀ di wèrè wèrè tí ẹ là ń bá ẹ sọ, kó lè dà fún ẹ náà là ń bá ẹ sọ. Ó dẹ̀ dúró dè mí.
Ó ṣe owó lọ fún iṣẹ́ ọmọ
Bá ti máa sọ.
Ẹ kò ṣe kankan náà, mi ò má ọ̀ ẹ̀rọ tèmi ò kankan.
Sí wàhálà
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ó dé
Ẹni ọmọ tí bá ti rí báyìí. Bísí tó sẹ́ẹ̀sì.
Ee sọ àfihàn lẹ̀ títí olùsí ẹbí yẹn mo fi bá kan kí lẹ́ẹ̀ forí burúkú yẹn kó ló ṣì lẹ́yìn méjèèjì ṣá. Half time ni yín o. Swa, yes now. Wọ́n ní ló ń bá ní kẹ̀ẹ́dánwò yẹn. Ó lọ fọmọ yẹn lórí wa lọ ń dìnnà ẹ̀ sórí ẹ̀ yìí ni.
Èwo lóhun? Kí ni gbogbo èyí tó ń ju tó kàn ń jàǹbla ẹnu yẹn? Ah, ṣé wo ò ní làákàyè ni? Ó fẹ́ kákú fẹ́ pa á àbí ó fẹ́ máa lose ẹ̀ àbí ó fẹ́ máa fọpọlọ ṣe mọ́ iṣẹ́ tí ń ṣe wọ àbí? Ẹ́ ṣé kí n máa gba oyún ọmọ tó yẹ pé mi ò rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹ̀, ọmọ tó yẹ pé akànṣe, akọ̀forí ṣe, akọ̀fífẹ́ ṣe, akọ̀fi gbogbo ẹ̀ ṣe ni, mi ò rí nǹkan kan gbà wá ní kí lọ́ọ́ máa gbóyún? Ṣé wọ́n sọ pé mi ti fẹ́ di baby father ni àbí mo ti fẹ́ máa ra fúdù lójú ẹ̀?
Inú mẹ́ni yẹn gọ̀gọ́ orí yóò pé rárá.
Àwa.
Ẹ̀yin méjì mo bá wì ẹ̀ nà. Bóyá gbóyún wáyé lásán wáyé ọmọ bàbá ATM, ó yẹ kẹ́ máa ṣọpẹ́ ni pé ATM ló wọlé dé yìí, ẹ máa gbàgbẹ́ ni. Olùkọ́ ní bàbá ẹ̀ bí kò níwájú kò ní lẹ́yìn. Torí bá fọpẹ́ wá sáré kówólẹ̀ fún yẹn lọ, ẹ lọ gọra yín, ẹ lọ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ mọ̀ tán. Ẹ rí pé yín ò já ara òkè òkè lẹ́yẹ fẹ́ wá bá mi wájú ẹ̀yìn kẹ̀ síwá ìwọ kí ló ń ṣe yẹ níkẹ́gbẹ́ ìwà inú mi ẹni kò mọ ọkàn Ọlọ́run inú òjò ò lè dọ̀ra borí kórí ẹ̀ sì yí ò gbọ́n rárá.
Wo jàre Bísí, gbàgbé ń pa gbogbo ètò ń sọ yẹn. Èmi láì bóyá ń bá wa sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ló bí wa yẹn ògẹ́ tó kàn bá wa wí náà ni tí a fi yẹn lẹ̀. Ọmọ wo ló wà ń lẹ̀ ẹni new fish tó bad kan tó gbé dání ògẹ́ gbé yẹn wá Fèmí.
Bàbá ẹ̀ fún new fish tó sọ yẹn,
Èmi àti wọn wá new fish wá fún yín. New fish kọ́, new chin chin ni. Ẹ yẹ kẹ gẹ́lẹ̀ kẹ lọ ta ni ẹ yóò lè burúkú ayé yóò wù mí rárá ṣá.
Ẹ̀yẹ́ pè ń gbà.
Ṣe ẹ jọ, I'm done with you guys. Ẹ kó ṣì bí ìfẹ́ rí yín mọ́ ká bá pàdé mọ́ la jẹ ti gbọ́. Ẹ kó ṣì.
Wà á má gbé àwa màá ló àbí nà.
Ẹ máa lọ wọ́n náà kó sì lọ, ẹ wo lóhùn. Àwa máa lẹ mí ẹ̀.
Wá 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 wá.
Mélòó ló mọ̀ ọ́nù iṣẹ́ yìí?
Wá jàre, ìwọ náà idiot ni ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣe yẹn ò dáa náà, gbọ́ bọ́mọ yẹn ṣe yẹ̀yẹ́ ẹ̀. Ó rò pé òun lọ rìn inú òjò láì fi nǹkan kan bórí òjò máa pa ẹ̀, òjò ló pa ẹ̀ ń sìn. Àbúrò rí ni gbogbo yẹn yẹ̀yẹ́ rẹ̀.
Ẹnu òṣì ẹ sáhùn, ọ̀dẹ̀ ni wọ́n náà. Báwo láì mọ̀mọ́ ìṣe bó gbàwọ̀ náà ni? Àjọ nílàkà ìṣe bá máa ń kọ́va ara wa ni.
Oníranù ni òun gbàgbé ọ̀rọ̀ ọ̀rọ̀ àtijọ́ wo èwo ni.
Ẹ wo ẹ̀gbọ́n mi, màá máa fẹ́ kí ẹ ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sọmọdé yìí, níṣẹ́ lẹ́ ń pín lẹ́mìí, ẹ ń gbẹ̀mí ẹ̀ sókè, ẹ rọra.
Ó ṣe àbúrò mi. Nǹkan tó yẹ kó o sọ gẹ́gẹ́ bí àbúrò náà ló ti sọ yẹn. Ṣùgbọ́n nǹkan tó yẹ kémi ò ṣe gẹ́gẹ́ bí bàbá mi ò ṣe. Tí n bá ṣe, ò ní bá wa méjèèjì báyìí. But mo fẹ́ aṣọ ẹ̀ ní nǹkan kan. Tó bá fi máa di ìwòye ọ̀la, èmi àti Mọ́rẹ́níkejì Amẹ́ríkà láti máa dùn. Ibẹ̀ ló ń lọ, ibẹ̀ ló máa lọ bí ọmọ inú ẹ̀yẹn sí. Mi ò ní la ojú mi sílẹ̀ kọ́mọ mi máa gbé oyún ẹlẹ́yà kankan àkiri ilẹ̀ yìí. Òun àti Sọjí àbí Sọkú tó ló fún un lóyún yẹn. Wọn tó jọ fi ojú kan ọmọ láyé àti láyé. That's what I'm going to do.
Ẹ wo bros, you need to take it easy.
Ti gbọ́, kò burú, mo ti take it easy. Ó dà pé ìṣẹ̀lẹ̀ ò understand. Ṣé iṣẹ́ tí ìyá ọmọ yẹn gbé fún mi pé kí n ṣe, ṣé òun ló yí mo ṣe yẹn? Ṣé tó bá bójú wẹ̀yìn kí ló máa ṣe fún mi?
Mo understand yín. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
I have failed.
Òun dà báyìí.
Ó wà nínú ẹ̀.
Ẹ wò, ẹ jẹ́ kí n lọ bá sọ̀rọ̀ ní obìnrin sóbìnrin. Mo mọ̀ pé ó máa understand mi, èmi náà dẹ̀ máa understand ẹ.
Ti gbọ́.
Ìṣọ̀lá, take it easy. Wálé ti pọ̀jù lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Take it easy.
Gbọ́, o ṣe wọn àdùn mí, mo ti gbọ́, wàhálà mi pọ̀, wàhálà mi pọ̀. Lọ́mọ ẹyọ kan ṣoṣo tẹ́ pé mo gbójúlé. Ẹ́ lọ́mọ wá bà ó wá bà mí lójú jẹ́, òun sọ fún wàhálà mi pọ̀. Tí wàhálà mi bá máa mọ bí n ti ń kọjọ. Sọ fún mi títí tí wọ́n fẹ́ bí ó kọ́.
Kí ló ṣe? Dídé, dídé, ó lọ má bínú ọkọ.
Ọ̀rẹ́ mi kejì.
Má bínú, má bínú. Ẹ ó ti tó.
Ọ̀rẹ́ mi kejì.
Ẹ
Kí ló ṣe é?
Torí dájú sọ pé òun ẹ̀ mi. Mo wá lo abortion drugs.
ẹ abortion drugs? Ẹ̀gbọ́n mi.
Daddy, I'm sorry.
Ẹ hospital. Wọ́n lè yẹ. Ẹ mú kí, ẹ mú kí. Ẹ já lọ. Wọ́n ní kejì, ó yá dìde. Já lọ, já lọ. Mọ́rẹ́ni kejì. Mọ́rẹ́ni kejì. Mọ́rẹ́ni kejì. Mọ́rẹ́ni kejì. Ah, ó ti ṣẹlẹ̀. Mọ́rẹ́ni kejì ooo. Ah, ẹ̀gbọ́n mi.
Kejì.
Mọ́rẹ́ni kejì. Mọ́rẹ́ni kejì.
Kejì.
Ẹ̀gbọ́n mi. Ah!
Kejì.
Mọ́rẹ́ni kejì. Hey! Kẹ́ni náà dé. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ sọ̀rọ̀ ni. Ẹ sọ̀rọ̀ ni. Ah! Mọ́rẹ́ni kejì ti padà pa wá. Ó ti padà pa wá. Láti bí ọ̀sẹ̀ mélòó kan báyìí ni ẹ̀gbọ́n mi ò ti jẹun tí wọ́n bá wí tí wọ́n ò bí yàn kankan sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ dẹ̀ ń fi yé wa pé gbogbo ẹ̀ máa wà òkè.
Madam, nǹkan tí màá advice láti máa ṣe ni pé kẹ́ máa gbàdúrà fún wọn. Ṣe rí treatment tí mo place wọn sí yẹn, aláti observe wọn fún bíi 2-3 days. Mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run wọn máa come back.
Èdè tẹ́ ẹ̀ lónà ni ọmọ come back, ọmọ come. Ìjọ wa fẹ́ come back. Ẹ̀rù ti ń bẹ̀ mí o.
Ẹ má jẹ́ kẹ́rù báyìí, àdúrà ní kẹ́ máa gbà fún wọn. Ṣe ti gbọ́ ma? Ṣe tí wọ́n gbàdúrà fún wọn, lágbára Ọlọ́run náà máa yẹ kó come back sí problem.
Yóò jẹ́ ó come back torí mi ìlẹ́lò mi o. Ẹ wo, òun nìkan lẹ̀gbọ́n tí mo ní láyé àti lọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, dókítà.
Lágbára Ọlọ́run kì í sìn kú.
Àmín. Ẹ ó tún dìgbà wo báyìí?
Àánú máa padà wá bí láàárọ̀ ọ̀la.
Ẹ kò sí wàhálà.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú tọ́jú wa.
Gbéra sọ, má ṣàárẹ̀ mọ́. Àwọn ìsìnkú ọ̀run ti wò ó sàn. Ìlera ti jẹ́ tiẹ̀. Mo rí gbogbo làálàá rẹ lórí ọmọ wa Mọ́rẹ́níkejì Àmọ̀kẹ́. Ọmọ aráyé bínú kán, wọ́n sọ kán sómi. Àmọ́ o, Ìṣọ̀lá, mo fẹ́ kó o dìde. Gbogbo àwọn tó náwó nínú ikú ọmọ wa Mọ́rẹ́níkejì Àmọ̀kẹ́, mo fẹ́ kó o ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú. Mo fẹ́ kó o ṣe wọ́n ṣìkàṣìkà. Mo fẹ́ kí wọ́n ṣẹ̀sín, káwọn òbí wọn náà má jèrè wọn. Ìṣọ̀lá, tó bá di òwúrọ̀ kùtù àyọ̀lá, arúgbó kan yóò tọ̀ ọ́ wá, olùgbèjà abiyamọ ayé ni. Gbogbo tó bá ṣe ní kó tọ̀ ọ́ gẹ́lẹ́ ní kó tọ̀ ọ́, Ìṣọ̀lá. Wò ó, ọmọ aráyé ò ní jẹ́ṣu ewùrà tútù kó má yún wọn lẹ́nu. Ìṣọ̀lá, gbéra sọ, dìde, gbéra sọ, Ìṣọ̀lá.
Ìjọ.
Bí kò bẹ́ ṣẹlẹ̀ nínú hood mi, tẹ́bá gbé bá jiná tù, ẹ máa rán goons mi, ṣáà san goons mi.
Àwọn kú mi.
Àwọn lọ ní kí n má para tán ní keep it cool mi. So, bí kò bẹ́ ṣẹlẹ̀ nínú hood mi, tẹ́bá gbé bá jiná tù, ẹ máa rán goons mi.
Gbàgbé Bájínà tó kan báwọn hood mi.
Ọdọọdún ni Ọdọọdún ni mọ̀rìwò pọ̀.
Mi àwọn tèmi ní mo ṣì wọ́n á gbọ́.
Ọdọọdún báyìí
loud tó bá dé ẹ pocket ẹ dá.
fọ́ tábà kojú ní ìtajú o.
Wọ́n ti wá wà bẹ́ẹ̀ wá ẹ̀. Wọ́n ti gbé o. Wọ́n ti wọ́n bí o. Wọ́n ti wọ́n bí o. Wọ́n ti wọ́n bí o. Iná jọ́ mi kọ̀. Níbo Superman ti dé bá. Lébà. Wọ́n wà. Àgbàlá dẹ́ yìí. Ókè. Wọ́n yẹ. Ayé máa bàjẹ́ ni. Àwọn ọlọ́pàá pàfọ́ọ̀mù. Ṣá. Ayé máa bàjẹ́ ni. Àwọn ìṣẹ̀wọ̀n ọlọ́pàá mi fà. A máa jà lẹ́nu. Ó sọ. Ó sọ. Àgà. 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 Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Orí o, ó sọ orí, ó sọ orí, ó sọ orí, ó sọ orí o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wàhálà gà o. Ọmọ tó ní nínú ọ̀rọ̀ ọ̀bọ yẹn ládùúgbò yẹn street tó fún àìtó yẹn, gbogbo yẹn ń ṣe kiri gbogbo mọ́tò tó lù náà wọ́n fi ṣẹ́kọ̀ọ́ lè ó ga o. Ọlọ́run wọn fi sọ pé orí agbọ́n ìwẹ́ sọ̀rọ̀ sí Ọlọ́run á jẹ́ kí ìmúláradé kó dé bá o, mo bá pè kó gbádùn ṣá.
Bá jẹ́